Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún bàbá mi àgbàlagbà oyè. Mo ní ẹ bá ń kíra fún ayérayé tó jókòó lórí ìtẹ́. Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run tí ń pa wá, tí ń jí wá lójoojúmọ́. Mo ní ẹ bá ń kíra fún gbangba gbangba ní, jọ̀rọ̀jọ̀rọ̀ ní, kábìtìkábìtì ní, ẹ mọ̀ bá ń kíra fún. Ẹ bá ń kíra fún ẹlẹ́yinjú àánú. Ẹ bá ń kíra fún bàbá mi tó lọ́kànrin kése. Ẹ mọ̀ bá ń kíra fún. Bẹ́ẹ̀ ni mo ní ẹ bá ń kíra fún bàbá. Olórin kan ní ẹ kíra fún bàbá. Gbogbo ohun tí a bá ti pè ní bàbá, ẹ jẹ́ á máa kíra fún. Ṣùgbọ́n Elédùmarè ọba mi àgbàlagbà oyè ni mò ń ké sí. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ pààrọ̀ oyè, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà tó jẹ́ pé òun ló ní ọjọ́ orí tó gùn jù. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, bẹ́ẹ̀ bá tún sọ wípé òun ni ọmọ ọwọ́ tá ń gbé gẹ̀gẹ̀gẹ̀, bàbá mi náà ló tún jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí i pé olóríkì tó lọ rẹpẹtẹ, olóríkì àkìkì tán, òun náà ni bàbá mi. Bàbá fi ọ́ wé iná lẹ́ni, á tún fi ọ́ wé ẹlẹ́yinjú àánú lọ́la. Ẹ ṣe jẹ́ ká máa kíra fúnrú bàbá yìí torí àwa márìdì là ń perí ẹ̀. Olódù ọmọ àrè, àá, tá a wá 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 wá, tá a rí tó gùn gùn gùn, tá a rí parí ẹ̀, tá a rópin ẹ̀, bàbá mi náà là ń perí. Ẹ jẹ́ jọ máa kíra fún gbogbo ẹ̀, òun náà nìkan ní ọlá àti ìyìn àti ògo ló tọ́ sí. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi ẹ lóòrò èní, ṣé àlàáfíà lẹ wà? Ṣé dáadáa lẹ dé? Ọ̀dẹ̀ ńkọ́? Ṣé yẹn náà ò dùn bí? Bàbá mi Olódùmarè àgbàlagbà oyè náà ni mò ń kí láàárọ̀ èní. Ẹ jẹ́ á jọ máa kí, ká máa kíra fún. Kí máa fi eléyìí kí máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ, mo ti ń bọ́ sórí ètò, mò ń balẹ̀ sórí ètò, èmi nìkan kọ́ ni mo dá wá. Èmi àti èkejì mi náà làjọ wá. Hey!
Ẹyẹ kì í fapá kan fò.
Bẹ́ẹ̀ ni.
Ó Ẹyẹ tó bá ti lápá kan kò lè fò.
Ó ṣe wọ̀. Yóò sì máa ṣe báyìí.
Yóò máa ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ ni. Kódà bó jẹ́ pléènì ni kò ṣeé ṣe. Ó máa takú ni.
Ó gbọ́dọ̀ nà tán báyìí ni Kó tó fò.
Ó gbọ́dọ̀ nà tán ni.
Báńkì àwọn ará ilé.
Ẹ̀yin la fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sí orí ètò lákọ̀tún ìjíròrò òwúrọ̀, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá aya Ọ̀nàbàjọ àti Yétúndé Adéyẹmọ. Aya wọn ló mú Èkìtì, ọmọ wọn lóńdó, Oǹdó Òkè Àgbè Àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Dúdúyẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ lóńdó Òkè Àgbè Àkókò. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí i. Àṣebà Ọlọ́run, ọba Aláwòrábí, ọba ṣèkánmákù, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba tó ń ṣohun gbogbo létòlétò nígbà tó yẹ.
Bàbá mi lè ké sí.
Tẹ́ bá pè ní ìṣẹ́jú, ó ń jẹ́. Bẹ́ẹ̀ pè ní wákàtí, ó ń jẹ́.
Oúnjẹ.
Ní ọjọọjọ́, ó ń jẹ́. Oṣooṣù, ó ń jẹ́.
Gbogbo ìgbà.
Ọ̀sọ̀ọ̀sẹ̀, ó ń jẹ́. Ọba gbogbo ìgbà ni.
Bẹ́ẹ̀ ni.
Ọba ọ̀rọ̀ tó fi gbólóhùn, ó fi ṣe ẹ̀dá gbogbo ìgbà pátápátá pátápátá. Òun náà làjúbà fún. Bẹ́ẹ̀ náà làjúbà gbogbo àgbààgbà pátápátá lórílẹ̀ Yorùbá àti gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀. Àwọn tó ti sọ̀rọ̀ là, tó ti sọ̀rọ̀ lù, tó ti fi yá, tó ti fi rà, ẹ tún jẹ́ ojú wa ṣe, a ò sì ní jọra wa lójú. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ máa bá wa kálọ.
Ó ṣeun èkejì mi, Ọlọ́run á kú máa bá wa sọ, a ní ṣe sọ láṣẹ Ọlọ́run ọba.
Ní báyìí, ọ̀rọ̀ àsìkò ti tó tá ṣíra wa létí. Ọ̀rọ̀ kékeré tí èmi dẹ̀ fẹ́ ká fi ṣíra wa létí lóore ni, òun ni mo pe àkórí ẹ̀ ní "Tọ́ ọmọ rẹ." Tọ́ ọmọ rẹ kó lè bá fún ọ ní ìsinmi lọ́jọ́ iwájú.
Ròyìnròyìn yẹn ti pọ̀ gan gbòòrò ń sìn.
Ah, ó lágbára. Kí ló dé? Báwo ni àwa òbí gan ṣe ń tọ́ ọmọ ní òde ìwòyí? Nítorí ìgbà táwa ń dàgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé ìwòyí, ayé òde òní kò ṣẹlẹ̀. A ní bẹ̀rù àgbà, a ní bọ̀wọ̀ fágbà. Àwọn ọmọ kéékèèké nígbà táwa ṣẹ̀ ń dàgbà, wọ́n ń gbọ́rọ̀ sóbí lẹ́nu.
Bí ọmọ ò tiẹ̀ wá gbọ́ràn sóbí lẹ́nu, tó bá rántí dáadáa, ó máa ń sábà ń jẹ́ pé bóyá nínú ilé tá ń gbé, àbí nínú ẹbí, àbí ládùúgbò, èèyàn kan máa wà tọmọ yẹn máa bẹ̀rù. Tó bá jẹ́ pé bóyá ó mẹ́hẹ lọ́wọ́ àwọn òbí, tẹ́ pé tó bá dárúkọ pé
"Lágbájá ń bọ̀ o,"
ó máa súra kì. Kò sí yẹn mọ́ ń sìn.
Tọ́ ọmọ rẹ kó lè bá fún ọ ní ìsinmi. Èmi tí ẹ̀ ń wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló wà níta nísìnyí, wọ́n ò tí ì gbàgbọ́ nínú ká tọ́mọ.
Irọ́ o, ayé ti jayé. Ẹ wo, ẹ jẹ́ ń fọmọ yẹn lẹ̀ jàre, bá wù ú.
Ẹ jẹ́ kó ṣe nǹkan tó
Ayé ti lajú sí, ayé ti upgrade, ayé digital la wà.
Ṣá wa máa sọ pé nǹkan tó ń kó bá wa gangan gangan lélẹ̀.
Gidi, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àló ń pọ́n. Ṣé o mọ ibi tó ti máa ń bẹ̀rẹ̀ ni pé ká ti máa fojú wò pé ọmọdé ni láti kékeré, kọ́mọ ti máa ní mi ò jẹ ìrẹsì, noodles mo fẹ́ jẹ, mi ò wọṣọ báyìí, aṣọ báyìí ni mo fẹ́ wọ̀.
Mi jẹ̀bà, Iyán ni èmi fẹ́ jẹ.
Tó máa máa ké, tó máa nírọ̀ o, tòun yẹn ló gbúdọ̀ borí. Ibẹ̀ ni o, ibẹ̀ láti
Wọ́n á sì sọ pé ẹ fi lẹ̀. Àti bàbá àti ìyá wọ́n wá gbẹ́nu méjì.
Gbogbo nǹkan tó bá ti fẹ́, gbogbo nǹkan tọ́mọ yẹn bá ti fẹ́,
Wọ́n fi tọ́mọ. Bàbá dúró lórí gbogbo nǹkan tó bá ti fẹ́ ni kó o fún un.
Ìyá náà sì dúró lórí bẹ́ẹ̀. So tó bá ọmọ ẹgbẹ́, tọ́mọ bá sì ti dàgbà rí, ó ti pẹ̀ka.
Ó ti dẹja gbígbẹ.
Ó ti dẹja gbígbẹ.
Kò ṣe é ká mọ́.
Àti ká wá dìṣòro.
Ọmọ wa ya jàgídíjàgan.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ló wá ń kábàámọ̀ báyìí. Àwọn ọmọ kan tí wọ́n mú lẹ́nu jọ́ mẹ́ta yìí pé wọ́n dúnbú èèyàn.
Hey,
Ṣóbi kan ti jáde pé òun lòún bí wọn?
Ń bo, ń bo, ń bo.
Àní lára interview tí wọ́n á máa sunkún.
Ṣùgbọ́n wọ́n á wà ní kọ̀rọ̀ yàrá, wọ́n á máa sunkún, wọ́n á máa gé ìka jẹ.
Á máa
Ó túmọ̀ sí pé irú àwọn òbí bẹ́ẹ̀ wọ́n ò kọ́ ọmọ yẹn.
Àwọn náà, ó ti wá dìtìjú fún Kò lè fún wọn nísinmi, wọ́n máa sá kiri ni.
Kò wá fún wọn nísinmi tá à ń sọ yìí. Wọ́n á máa sá kiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tí mò ń sọ yìí gan, wọ́n á ti fẹsẹ̀ fẹ́.
Orúkọ ẹbí ńkọ́? Ẹ, à, kí ló ń sọ yìí?
Torí ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn èèyàn tó wà nígboro náà sọ pé níbo ni òbí àwọn ọmọ yìí wà?
Wọn ò lè yọjú.
Ẹ lọ kó wọn bọ́ta.
Níbo orúkọ ẹbí ńkọ́? Àní kan béèrè lọ́wọ́ ẹ̀kejì pé daddy ẹ̀ ńkọ́, ó ló wà lọ́nà. Ah, mo rí ibi tó máa wo, ibi tó máa máa gbé ló ti wà yìí. Ó ń bọ̀ gan ni.
Ó wà lọ́nà.
Ó ń bọ̀, ó ti fẹ́ lọ.
Àbó ti dé ni.
Ó ti dé ń bọ̀.
Daddy ti rìn jìnnà, daddy ti fẹsẹ̀ fẹ́.
Gidi, ayé ìṣẹ̀kúsẹ̀ la wà yìí o. Ayé ìṣẹ̀kúsẹ̀ òun la wà yìí. Ó wá pọ̀ sọ́wọ́ àwa òbí. Ká má jẹ́ kán ṣẹ̀ṣẹ̀kúsẹ̀ sáwọn ọmọ Káwa náà má jẹ́ káwọn ọmọ wa wà lára àwọn generation tó ń ba ayé yìí jẹ́.
sí wa lára. Ká tọ́, ó túmọ̀ sí pé ká tọ́ ọmọ wa. Àsìkò tó bá yẹ ká kọ́ wọn lẹ́kọ̀ọ́ lé, ká kọ́ wọn. Àsìkò tó bá yẹ ká sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Gbogbo ẹ̀sìn tó wù tẹ̀yìn sìn, Ọlọ́run náà ni ẹ fi bọ́ wọn. Mọ́ ṣe ìpáǹle, mọ́ wùwà tí ò dá. Gbogbo nǹkan tí àwọn ẹ̀sìn yìí tá ń sìn yìí tí wọ́n ń kọ́ wa náà rèé. Jẹ́ ọmọ gidi, ní bọ̀wọ̀ fágbà. Àsìkò tó bá yẹ kó dọ̀bálẹ̀, kó dọ̀bálẹ̀. Àsìkò tó bá yẹ kó kúnlẹ̀, Kó kúnlẹ̀.
kó kúnlẹ̀.
Ṣùgbọ́n àwọn ọmọ ìsìn yìí, wọn ò tí è lè kúnlẹ̀ kí àgbàlagbà mọ́.
Èmi náà sọ náà pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà míì náà ń sìn, bàbá ní kọ́ mọ́ kí, ah, má dọ̀wọ́ látẹ̀lẹ̀, má ṣéèkì mi wá.
Ń bo, kọ́mọ kúnlẹ̀, kọ́mọ dọ̀bálẹ̀. Ẹ má jẹ́ kí ká máa fọ, ká máa tọ́mọ nítọ̀kùtọ̀ nípasẹ̀ pé ayé ti lu jára àbí ayé ti dayé ọ̀làjú.
Ara ẹni.
Ẹ dákun, ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ yìí nítorí bá méjì kọ́, nítorí bá mẹ́ta kọ́, nítorí ẹ̀yìn ọ̀la tí wọn gangan àti ẹ̀yìn ọ̀la tí yín gangan. Àsìkò tó yẹ kí ẹ máa sinmi, àsìkò tó yẹ kí ẹ láyọ̀, kí àwọn ọmọ yìí kó má bàa wá di ìbànújẹ́ àti ẹkún ìpayín keke fún yín.
Ẹ lè sinmi.
Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jẹ́ ká wá ká dé òkè lọ́hùn. Orin wo ló fẹ́ ká lọ wò ná? Ká fẹsẹ̀ rájò.
Ẹ̀yin èwe ìwòyí, Olúwa.
Jẹ́ ká tágbà, ká tágbà Bàbá wa Ebenezer Obey ló kọ.
Tágbà ṣe o. Kọ́lọ́run jẹ́ ká rí fọ́nrán orin yẹn. Tí a bá ti rí, ká fi fẹsẹ̀ rajó ńlé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èkejì mi náà wà ń kalẹ̀, wà
Mo wà ń bí o.
Yétúndé.
Èmi gangan lèmi.
Sọ wà ókè.
Ó wà.
Ẹ̀sọ́.
Ó yẹ.
Àlejò wa náà wà ń kalẹ̀, àjọ padà dé náà ni, wọ́n ti wà ní digbí. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma. Ṣé dáadáa la bá yín mà?
Ẹ rọra ma. Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà mà.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́.
Ẹ̀lẹ́.
Ẹ sọ̀rọ̀ sókè fa.
Ẹ sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè generation la wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo gbọ́ tí wọ́n sọ sọ̀rọ̀ sókè ní kòpẹ́kòpẹ́ yẹn.
Anything, sọ̀rọ̀ sókè.
Wọ́n á fi nǹkan kan sẹ́yìn yẹn lé mi ò mọ̀.
Ìyẹn làwa ò yá wa.
Àwa ò gbọ́.
A gbọ́ Sọ̀rọ̀ sókè.
Ṣùgbọ́n a gbọ́ sọ̀rọ̀ sókè.
Tí nǹkan bá ń ṣe ẹ́, sọ̀rọ̀ sókè. Tó bá fẹ́ nǹkan, sọ̀rọ̀ sókè.
Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, ma.
Ẹ jẹ́ kí n ṣe báyìí, àwọn aráalé ti rí ojú tìyín. Ó yá kẹ́ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé o, ṣé dáadáa la bá yín?
Wọ́n dúpẹ́.
Orúkọ mi ni Mojí Aya Oseni tí gbogbo yín mọ̀ sí Mojí Praise.
Mojí Aya Oseni. Nígbà tó tẹ̀ ní orúkọ mi ni Mojí, mo wọ́n máa sọ pé orúkọ mi ni Mojísọ́lá Aláṣọ Òkè.
Bẹ́ẹ̀ni, àpèjá ènìyàn. Àpèjá ènìyàn.
Mojí Aya Oseni tí gbogbo ayé mọ̀ sí Mojí Praise.
Aya Oseni. Mojí Praise.
Oseni yẹn ó dún bí orúkọ àwọn ẹlẹ́sìn kejì. Báwo ni ó ṣe ń jẹ́? Torí a tún gbọ́ Mojí Praise. Mojí Praise, a mọ̀ pé àwọn ẹlẹ́sìn Krìstẹ́nì ni. Báwo ló ṣe jẹ́?
Ibi tí mo ti lọ mú ọkọ, ẹlẹ́sìn Mùsùlùmí ni wọ́n. Àmọ́ a dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú tá rí gbà àti rí ìmọ́lẹ̀. So a ti di onígbàgbọ́.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ó túmọ̀ sí pé àwọn bàbá mi yín náà ti di onígbàgbọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni sister mi Mojí Praise máa ń ṣe?
Mo jẹ́ olórin ẹ̀mí. Mo dẹ̀ tún jẹ́ olùkọ́ni tí à ń pè ní teacher.
Teacher.
Bẹ́ẹ̀ni.
Orin ẹ̀mí ẹ̀ kí ń kọrin ara ni.
Ah, mi gba oore ọ̀fẹ́ yẹn.
Ẹ gbà.
Ẹ gbọ́ oore ọ̀fẹ́.
Mi gba oore ọ̀fẹ́ àti kọrin ara.
Ìyẹn ló máa ń mú mi béèrè ìbéèrè kan lórí apá yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ n fi sí ẹgbẹ́ kan náà. Ẹ ní ẹ jẹ́ olórin ẹ̀mí, ẹ tún ṣe iṣẹ́ Teacher.
Teacher.
Ṣé lábẹ́ ìjọba àbí àwọn aládàáni?
Ah, lábẹ́ ìjọba.
Lábẹ́ ìjọba ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn.
Civil servant ni wọ́n.
Lábẹ́ ìjọba. Àwa máa rán wọn sí àwọn ìjọba tó pọ̀. Torí wọ́n súnmọ́ àwọn ìjọba ju àwa, èmi àti ẹ lọ, àbí? Àwa ò mọ̀ ju ká sọ̀rọ̀.
Ìjọba ló ń san salary wọn. Ìjọba ló ń fún wọn lówó oúnjẹ.
Àánú, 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 bẹ́ẹ̀ni.
Ọlọ́run rán ìjọba náà sí yín láti ṣàánú ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn ìjọba ń ṣàánú yín. Ẹ jẹ́ a ṣe báyìí, tí ẹ ti bá ara yín nídi iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó bí ìgbà wo ni?
Ah, ó ti ṣe díẹ̀ o. Mi fẹ́ lè ní láti ìgbà tí mo ti wà ní ọ̀dọ́ àbí èwe.
Ah, mo pé máa sọ pé inú oyún.
Ah, Teenager.
Láti inú oyún.
Tí mo rántí ìgbà yẹn, ta mo kéré gan.
Ẹ ṣe àwò.
Máa ń tẹ̀lé ẹ̀gbọ́n mi lọ sí ilé ìjọsìn. Láti ibẹ̀ mo ti nífẹ̀ẹ́ sí ká máa kọrin Ọlọ́run. Ìgbà yẹn náà mo tún máa ń lọ sí house fellowship. So from one house fellowship to the other. Ìgbà tí mo dẹ̀ wá wọ ilé ẹ̀kọ́ gíga, mo rí pé mo join ní àwọn
University àbí secondary school?
University. So àti ibẹ̀ lọ mo ti bẹ̀rẹ̀ díẹ̀, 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 díẹ̀.
Ẹ join ẹgbẹ́ akọrin.
Ẹgbẹ́ akọrin, ẹ mọ̀ ìlú níbẹ̀ yẹn.
Torí nǹkan pọ̀ tán join.
So wọ́n ò fi bẹ́ẹ̀ lajú ní ìlú yẹn nígbà yẹn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Olúwa, mo dúpẹ́ pé Olúwa lò mí díẹ̀ fún ògo rẹ̀ níbẹ̀. So ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ díẹ̀, díẹ̀,
Ṣé ẹ lè sọ ìlú yẹn fún wa?
Ọ̀tọ̀ Àwórì.
Ah, Ọ̀tọ̀ Àwórì ní Badagry.
ní Badagry. Bẹ́ẹ̀ni.
Badagry.
Ibẹ̀ lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Tẹ́ wá bẹ̀rẹ̀ professionally ńkọ́? Ó ti tó ọdún mélòó?
Ó ti tó bí 7 to 8 years now.
Tẹ́ wá ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin professionally.
Bẹ́ẹ̀.
Ṣé àti ilé ìwé gíga yẹn náà lẹ ti wò pé iṣẹ́ yìí ń mú ní ọ̀kúnkúndùn?
Mi tí ẹ̀ ká kún gbà yẹn, mi ò ká sí.
Then ẹ̀rù máa ń bà mí pé ìgbà tí mo ti gbọ́ pé, ah, ẹ̀rù máa ń bà mí pé báwo ni ayé ṣe fẹ́ gbà mí. Ẹ mọ̀ ẹ pé ìgbà tọ́lọ́run sọ fún pé kí Ẹ tẹ́mi mímọ́ ló yá tẹ̀síwájú, mo fẹ́ kó ṣe ju tàtẹ̀yìnwá lọ.
Wọ́n pè yín lórí fóònù.
Tàtẹ̀yìnwá lọ.
So ẹ̀rù máa ń bà mí pé báwo láyé ṣe fẹ́ gbà mí, torí mo máa ń gbọ́ bí wọ́n ti gbàgbé pé ènìyàn ni wá. Wọ́n rò bóyá a jẹ́ spirit. Tó bá ti ṣe àṣìṣe díẹ̀ báyìí, wọ́n máa gbáyà wọn bí ẹni pé áńgẹ́lì ni wọ́n. Ẹ̀rù yẹn máa ń bà mí pé, ha, ṣé nǹkan tèmi náà fẹ́ lọ dojúkọ lélẹ̀?
Dojúkọ rèé.
Òun mo ṣe máa ń sá sẹ́yìn. Àmọ́ nígbà tí mo jẹ gba
Ẹ jẹ gbà.
pé mo rán iṣẹ́ ò fẹ́ jẹ ni mo dà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọkàn tó Ọlọ́run fún mi tó tún kì mí lẹ́yìn pé wá lọ ṣe sẹ́, bóyá nǹkan á yí padà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tọ́lọ́run mú mi dé.
Ẹ má bínú, irú ẹgbàá wo lẹ jẹ?
Ah, ẹgba àìgbọ́ràn sí ẹ̀mí mímọ́.
Mo rò bẹ́ fẹ́ yànnàná ẹ̀ fún wa ni.
Ẹgba àìgbọ́ràn sí ẹ̀mí mímọ́. Ẹ mọ̀ tí ẹ̀mí bá ní o ṣe nǹkan báyìí, tó bá kọtí ikún, ah, ó lè jẹ́ ẹlòmíì, ó lè jẹ́ ọ̀nà ló máa dí mọ́ ẹlòmíì, ó lè jẹ́ ó máa ṣàìsàn. So ìgbà tí mo ti jẹ gbá ẹ̀, mo ní ó yá, àsìkò tó tí ẹ̀ ń lọ bẹ̀.
Lẹ́sẹ̀ yá wá mú bí iṣẹ́.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé torí pé ó rán mi, mo sì jẹ, ó dẹ̀ ràn mí lọ́wọ́.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Tẹ́ ẹ wá ń sọ ìtọ́dún mélòó?
Ah, ó ti ń lọ bí 7 sí 8.
Ẹ dà pé ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹni ó ti lọ bí ọdún 7 sí 8.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ orin láti bí ọdún 7 sí 8, ṣé ẹ ti ṣe àwọn àwo orin rárá?
Mo ti ṣe àwo ẹyọ kan. Mo dẹ̀ ní five tracks nínú ẹ̀. Ṣùgbọ́n mo ní àwọn orin ilẹ̀ rẹpẹtẹ tí mo sì ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́.
Gbóná fẹlifẹli.
Ọdún wo ni àwo orin alákọ̀ọ́kọ́ yẹn jáde?
Ọdún 2 sẹ́yìn sí báyìí. Ó máa pé, yeah, ó ń lọ, ó ti pé ọdún 2 báyìí.
Ọdún 2. Ṣé ẹ rántí àwọn àkórí tracks yẹn?
Bẹ́ẹ̀ni, mo kọ nínú rẹ̀ ní orin ìyìn wà. Nínú ẹ̀ ni a ti fi dé mi lórí. A fi ògo Olúwa dé mi lórí. Nínú ẹ̀ ni a fẹ́ fi àánú gbé mi ró. Then there's a lifting up.
There's a lifting up.
Àti praise medley.
Àti praise medley.
Bẹ́ẹ̀ni.
Àwọn single tẹ̀wá náà tún ti ní nǹkan?
Mo ń ṣiṣẹ́ lórí wọn lọ́wọ́. Mo ní afẹ́fẹ́ ìyípadà. Mo dẹ̀ ní ire gbogbo.
Ire gbogbo. Nínú àwọn eléyìí tó jẹ́ album tẹ́ ti gbé jáde yẹn, èwo lẹ tiẹ̀ fẹ́ kọ́kọ́ fi ohùn yín kọ fún wa ná? Kẹ́ ẹ fi kí wa káàbọ̀ sórí ètò.
Màá kọ a ti fi dé mi lórí. A ti fi dé mi lórí. A ti fi dé mi lórí.
Máa jó ayọ̀ gbénú.
Ògo ọba mi òkè.
Yẹ́yẹ́.
A ti fi dé mi lórí.
Ó yá, ijó ẹ̀dà.
Àǹtí Ọlá, A ti fi dé mi lórí.
Ó yá.
A ti fi dé mi lórí.
Bẹ́ẹ̀ ni.
Ògo ọba mi òkè.
Jójójó.
A ti fi dé mi lórí.
Ah, ìwọ̀nba tẹ́ fẹ́ kọ fún wa náà ni.
Ṣé fẹ́ kí n kọ díẹ̀?
Àìkọ́ sí, àìkọ́ sí, a ti ń gbádùn ẹ̀. Àwa ti ń gbádùn ẹ̀ náà.
Ó dàá, mo kọ́ báyìí pé a fi dé Joseph lórí o. A fi dé Isaki lórí.
Bẹ́ẹ̀ ni.
Ògo ọba mi òkè.
Yeah.
A ti fi dé mi lórí.
Ó yá, a ti fi dé mi lórí.
Ṣá ti fi dé ọ lórí.
A ti fi dé mi lórí.
Ògo Olúwa.
Ògo ọba mi òkè.
Ee, a ti fi dé mi. Ó yá, sọ wípé dá lé mi lórí bàbá, bàbá ò dá lé mi lórí bàbá.
Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́.
Ah, ògo Ọlọ́run, ẹwà rẹ̀ tí kò láfiwé, dá lé mi lórí bàbá. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kọ́ lọ gbọ́ yòókù.
Wọ́n ní ẹ lọ mọ́ gbọ́ ètò kù.
Nígbà tí ó fi ká rọra pa ẹnu wa mọ́ lórí percussion ẹlẹ́nu ta.
Lórí percussion onídùn gẹ́dùn gẹ́dùn gẹ́dùn. Ẹ wo ẹ, látìgbà tẹ́ ti dé la ti ń lọ yín fún afẹ́dé òkè náà ká fẹsẹ̀ rájò. Orin wo lẹ wá fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò? Ṣẹ́yìn ní àwo tó ní fídíò?
Bẹ́ẹ̀ni, mo ní orin yìí, mo ní àti fi dé mi lórí tí mo kọ. Mo dẹ̀ ní there's a lifting up.
Èwo lẹ wá fẹ́ ká lọ wò nínú gbogbo ẹ̀?
Èwo lẹ̀yin ará lè fẹ́?
Èyí tẹ́ bá ti fún wa.
Ó dáa, ẹ jẹ́ ká gbọ́ orin yìí.
Orin yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣó wà lórí YouTube? Nínú fídíò.
Bẹ́ẹ̀ni, ó wà lórí YouTube. Bẹ́ẹ̀ni.
Orin yìí láti ọwọ́ Mojí Praise, ká lọ fi ẹsẹ̀ rájò lé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀.
Ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín pẹ̀lú àwa àti àlejò wa, Mojí Praise. Clap for her. Ẹ o, ó ti ń bá wa jíròrò láti ìgbà tá a ti dé. Wọ́n ti sọ bí iṣẹ́ ìránṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn. A sì tún ń sọ síwájú àti síwájú sí i. Ẹ kú kalẹ̀, sister mi.
Yes, ma.
Ẹ ń sọ̀rọ̀ lọ. Ẹ ń sọ̀rọ̀ lọ ní kó tó di pa lọ sílé agbára. Àwọn orin yín, àwọn àwo tí ẹ ti ṣe lélè tí ẹ kọ ìkan fún wa ń bẹ̀ tẹ́ ní a ti fi dè mí lórí. Ògo ọba mi òkè. Kí inspiration ló wà behind orin náà?
Ah, ó pọ̀, ṣùgbọ́n màá sọ ṣókí nínú ẹ̀.
Ẹ sọ ṣókí.
Nígbà tí mo, ó dàbí ọ̀tá mi wà ní ojú kan bí omi adágún. Nípa ẹsẹ̀ iṣẹ́, mo jáde nílé ẹ̀kọ́ gíga, kò síṣẹ́. Mo wá pinnu pé màá fi ara mi sílẹ̀ láti máa ṣiṣẹ́. Torí pé ó wù mí láti máa fọwọ́ tọ́ ọkàn àwọn èèyàn, láti máa affect lives bí ṣe sọ lẹ́ẹ̀kan. Torí ìpè mi gangan gangan nìyẹn. Òun dẹ̀ ló bí orin kíkọ tí mò ń kọ náà láti máa èèyàn tó bá, tí inú ò bá dùn, tó bá ń gbọ́ nǹkan tí mò ń kọ, àwọn ọ̀rọ̀ ẹ̀mí tó wà nínú ẹ̀, Ọlọ́run á máa ṣiṣẹ́ ìránṣẹ́ láti abẹ.
Bẹ́ẹ̀ni.
So mo nífẹ̀ẹ́ sí láti máa kọ́ ọmọ, kọ́ èèyàn. Mo wá rò pé mo pe iṣẹ́ báǹkì, pé iṣẹ́ báǹkì ò dára fún obìnrin torí àkókò.
Bẹ́ẹ̀ni.
Obìnrin tó bá fẹ́ tọ́jú ilé, tó bá fẹ́ tọ́jú ọmọ, tó bá fẹ́ tọ́jú ọkọ, tó bá dẹ̀ fẹ́ gbádùn ara ẹ̀, kò dá.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé, à, ó wù mí kí n jẹ́ iṣẹ́, kí n jẹ́ teacher yìí. Àmọ́ kò wá. Gbogbo exam, gbogbo ìdánwò tó yẹ kí n ṣe mo ti ṣe, kò mú mi. Mo bá fi ara mi sílẹ̀ bí àwọn olóyìnbo máa ní volunteer. Bí ṣe join volunteer teacher in Lagos State láti ìgbà yẹn. Wọ́n máa lò mí, wọ́n ṣá máa lò mí, wọ́n á fún wa ní peanuts at the end of the month. Àmọ́ mo ní sùúrù torí pé ó wá láti ọkàn mi láti ṣe nǹkan tí mò ń ṣe, mo nífẹ̀ẹ́ sí. So mi ò ro owó yẹn rárá rárá, mo ṣáà ní sùúrù títí tí tó fi pé ọdún 10.
Kai kai, volunteer teacher.
Ní Lagos State, bẹ́ẹ̀ ni. Mo ṣáà, ìgbà tó yẹ mọ̀, tó bá tó àkókò kan, tó bá rí àwọn ẹgbẹ́ tó ń tẹ̀síwájú tí wọ́n dúró sójú kan, inú ẹ̀ ò ní dùn.
Bẹ́ẹ̀ni.
Bá ní, à, ìpele tí mo wà yìí ó tó gẹ́, ó sú mi, mo fẹ́ tẹ̀síwájú kí Ọlọ́run ṣàánú fún mi. Àmọ́ nípa kété tí Ọlọ́run lóhun dé ni orin yìí jáde.
Ló wá.
Bẹ́ẹ̀ni.
Orin yẹn wá. Báwo lẹ̀yin ṣe máa ń kúkú gba ìmísí nígbà yẹn?
Ah, ìgbà míì mo máa kọrin jáde láti èmi gan ò ní mọ̀. Ṣùgbọ́n ọkọ mi, ó máa kàn, tó bá dé àárọ̀ tá bá jí, ó máa ní, ó máa play ẹ̀ fún mi, ó ní wo nǹkan tó kọ. Láàárín òru mo kàn lè kọrin jáde láti ojú oorun. Ó máa sáré mú fóònù, á bá mi record ẹ̀ pé kí n má lè gbàgbé.
Kai kai.
Òun ló yóò bí Lifting Up. Torí ẹ tí a bá gbọ́ orin Lifting Up yẹn, orin àdúrà gidi ni tó yẹ pé ó touch life.
A gbọ́, ẹ kọ fún wa ká tó kúrò
Òun ló bí Àti Fi Dé Mi Lórí. Òun ló bí Afẹ́fẹ́ Ìyípadà. Ìyẹn ń bọ̀ lọ́nà. Ó kù díẹ̀ kó jáde.
Ó túmọ̀ sí pé ẹ̀yin kan máa ń kọrin jáde láti ojú oorun.
Máa ń kọrin. Bẹ́ẹ̀ni, ìgbà míì mo kàn dé lè máa wò. Tí mo bá gbọ́ sound kan, orin yẹn kàn máa wá, màá bẹ̀rẹ̀ sí ń kọ́lẹ̀. Bí mo ṣe ń gba gbogbo àwọn orin mi nìyẹn.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
A máa fún yín ní agbára kún agbára. Iṣẹ́ ìránṣẹ́ orin lọ́dọ̀ tìyín, ṣé ẹ̀yin wò ó pé láti bí ọdún 7 sí 8 tẹ́ ti bẹ̀rẹ̀, ṣé gbèdéke tó yẹ kẹ́ ẹ wà lẹ́wà yìí?
Ah, ẹ ṣé, mo dúpẹ́ fún ìbéèrè yẹn.
Yes, ma.
Ògo ni fún Jésù lókè.
Olúwa ṣeun.
Mo jẹ́ èèyàn kan tó ní sùúrù gan-an bí mi ṣe sọ lẹ́ẹ̀kan. Tí èèyàn bá ní sùúrù kò ní dúró sójú kan láì gba salary fún odindi ọdún 10.
Ọdún 10.
So mo jẹ́ èèyàn kan torí pé mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ tí mò ń ṣe, mo dẹ̀ rí pé, let me say aim, bí àwọn àṣà olóyìnbó.
Bẹ́ẹ̀ni.
Tí kókó tí mo fi ń ṣe, mo ń achieve ẹ̀. Kókó ni pé mo fẹ́ máa affect life. Mo fẹ́ kí èèyàn máa gbọ́ ohun kan, kí inú wọn máa dùn sí Ọlọ́run, kí torí pé mò ń rí yẹn ṣe, òun ló mú inú èmi náà dùn.
Bẹ́ẹ̀ni, kẹ́ máa jèrè ọkàn.
So mi ò ro ìdàkejì pé mo rówó àbí mi ò rówó ibẹ̀. But torí pé mo ti achieve, mo rí yẹn ṣe, Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ nípasẹ̀.
Ẹ̀yin ò wò, kí lẹ̀yin wá rí sí èròǹgbà àwọn ọmọ olórin bóyá gospel artist bíi tiyín tó jẹ́ pé wọ́n fi owó síwájú?
Ah, àǹtí Ọlọ́run máa lágbára gan o. Torí Bíbélì gan sọ pé ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò jogún òfò. Tí o bá fi Olúwa ṣègbẹ́kẹ̀lé ẹ̀, o máa rí pé o ò ní pàdánù, ò dẹ̀ ní pasán lópin ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó bá fi owó ṣe priority ẹ, ha, ó máa ní agbára gan. Torí ọjọ́ tí o bá rí owó yẹn, ó máa jẹ́ kó ṣìwàwù.
Ọlọ́run má jẹ́ àṣìwàwù.
Àmín o, àmín Jésù. Ìjọ́ tí èèyàn bá rí owó, ó máa ṣìwàwù. Ẹ̀yin láàárín yẹn, kó tó di pé a máa mẹ́nu kúrò ńbẹ̀, mi ì fẹ́ gbàgbé. Ẹ bá mi gba àwọn olórin ẹ̀mí bíi tiyín ní àmọ̀ràn kékeré kan nípasẹ̀ ọ̀rọ̀ owó tá à ń sọ.
Mo fẹ́ rọ̀ wá, mo dẹ̀ fẹ́ bẹ̀ wá gbogbo àwa olórin ẹ̀mí tí Ọlọ́run pè ní tòótọ́. Kí a máa ṣe ní ṣísẹ̀ntẹ̀lé, kí a máa ní sùúrù, ká dẹ̀ máa bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run. Àánú Ọlọ́run lójú o, àánú Ọlọ́run lójú. Tí a bá bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run, tí Ọlọ́run bá ṣàánú fún wa, ohun tí ò tó máa ṣẹ́kù lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ rẹ gbogbo ẹ̀yin olórin ẹ̀mí tẹ̀ wá lé, àlejò wa wọ́n ń ṣí wa létí. Wọ́n ní ká bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run, káyé sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ káàkiri, káyé wà tí ò sọnù káàkiri. Èkejì mi, ó dà pé o ní ọ̀rọ̀ kan tó fẹ́ bá wọn sọ.
Ẹ mi tiẹ̀ fẹ́ bí wọ́n, wọ́n ní olórin àti olùkọ́.
Olùkọ́.
Báwo lẹ ṣe ń ṣe méjèèjì papọ̀ tí ó affect ilé àwọn ọmọ àti àwọn daddy?
Oore ọ̀fẹ́ Ọlọ́run. Torí pé mo bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run ìgbà tí mo fẹ́ ṣègbéyàwó tí mo ti tó lọ́kọ. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi, ẹ̀gbọ́n mi, ìyá ara mi mo fẹ́. Torí mo jẹ́ èèyàn tí ó kì í jókòó sójú kan. Mo fẹ́ràn ká máa ṣiṣẹ́. Ṣùgbọ́n Ọlọ́run gbàdúrà, ó ṣàánú mi, òun ni ó ṣe fún mi lọ́kọ mi, òun gan ló tún jẹ́ driving force.
Olúwa ṣeun.
Ìgbà míì tí mo bá ṣe bẹ́ẹ̀ pé ó fẹ́ rẹ̀ mí, ó máa encourage mi, ó dẹ̀ já ṣe báyìí, ó dẹ̀ já lọ báyìí. So ìyẹn lásán ó ń fún mi ní okun àtàgbàrà láti lè tẹ̀síwájú, láti lè ṣe sí. Mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run fún àwọn ọmọ tó fún mi náà. Àwọn ọmọ tó ní etí tó ní ìgbọ́ ni wọ́n. Kọ́lọ́run túbọ̀ jẹ́ kí wọ́n ní etí kọ́ ní ìgbọ́ jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Àmín Jésù. Àmín. Ọlọ́run á fún yín tọ́ ẹ ní àwọn ọmọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà wà nílé tí àwọn náà ń wò yín léni tí wọ́n lè support ìyàwó wọn.
Bẹ́ẹ̀.
Kẹ́tì ẹ̀ bá wọn ṣe kíní káwọn náà sáré lọ ṣe lè. Ẹ dákun, nǹkan tí ò dáa ni. Tí ìyàwó bá mú ọwọ́ wá, tí ọkọ mú ọwọ́ wá, wọ́n ní Àjọ pọ̀ sí ni.
Papọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa máa ṣe, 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 ṣe.
Ah, Ọlọ́run má ṣe wá níṣẹ́ lago ń ṣe.
Àbí torí ẹ̀ tẹ́ bá rọ́kùnrin mi, ó ti gbó. Ìyàwó á jókòó sílé, ó dẹ̀ kúkú tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀.
Àwa máa kanra. Èmi nìkan nígbà, èmi nìkan
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní kanra nítorí pé ẹ̀yin lẹ dẹ̀ empower àwọn ìyàwó wọn. Èmi máa ń tẹ̀ ń sọ pé kí ọkùnrin empower ìyàwó ẹ̀ tó jóbìnrin, nǹkan tó dáa ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ní tó bá train obìnrin ẹyọ kan, a whole nation.
Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè kan ló train. Sister mi, a fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Ká tó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Orin wo lẹ ti fẹ́ ká lọ wò nílé?
Ẹ jẹ́ ká gbọ́ Àti Fi Dé Mi Lórí.
Àti Fi Dé Mi Lórí.
Bẹ́ẹ̀ni.
Ó wà lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Ó dà, àlejò wa, wọ́n ní ká lọ wo Àti Fi Dé Mi Lórí láti ọwọ́ Mojí Praise, ká fi fi ẹsẹ̀ rajó. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó dá mi lójú pé ẹ ń gbádùn àlejò tiwa lórí ètò lẹ́ni torí wọ́n ń bá wa sọ̀rọ̀, àjọ ń jíròrò. Wọ́n ń sọ àwọn ìrìnàjò orin ẹ̀mí lọ́dọ̀ tiwọn, ibi tí wọ́n bá ṣe orin ẹ̀mí dé, ibi tí ó ṣe ń wù wọ́n lọ́kàn láti tún tẹ̀síwájú sí. Eléyìí táwa sì ti ń gbà ládùrá wípé gbogbo ibi tó wù wọ́n lọ́kàn láti dé, gbogbo ẹ̀ náà ni wọ́n máa dé. Ní kò pẹ́ kò pẹ́. Sister mi, nídìí iṣẹ́ orin ẹ̀mí, kí ni àwọn nǹkan tẹ́ ti dojú kọ láti bí ọdún 8 sẹ́yìn?
Ah, ìdojúkọ pọ̀.
Àwọn máa dùn Wọ́n ní wọ́n ti sọ pé lẹ́ẹ̀kan pọ̀pọ̀ àwọn làwọn fẹ́. Wọn ò ní ìdojúkọ kankan.
Nígbà wọ́n pé pàṣẹ kan nìyẹn. Ènìyàn ni wá. Iṣẹ́ yìí kò dẹ̀ ṣe é dá ṣe fún èèyàn kan. So a nílò ènìyàn sí.
Ènìyàn tó pọ̀.
Ẹ mọ̀, onírúurú ènìyàn ló wà.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ wá ní ilé kan náà, ìyá kan náà kan ló bí wa.
Bẹ́ẹ̀ni.
So ìwà oríṣiríṣi ló wà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo dúpẹ́ fún àánú Ọlọ́run tó fún mi lórí ọ̀fẹ́ láti lè kó èèyàn jọ torí iṣẹ́ mi ni. Mo gbà wọ́n bí wọ́n ṣe rí. A máa rí ẹlòmíì tó jẹ́ pé ó máa wà mí ìgbà mi báyìí, ó máa dàbí ẹni pé kó fi nǹkan fọ́ orí ẹ̀ ní, ṣùgbọ́n kí la máa ṣe? Béèyàn ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí la máa ṣe? A máa gbà wọ́n, a máa fìfẹ́ gbà wọ́n mọ́ra náà ni láti lè jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yẹn tẹ̀síwájú.
Tẹ̀síwájú.
Ìdojúkọ kan nìyẹn. Ìkejì, Ní pé ní àwùjọ àyíká ibi tó wà, ṣé wọ́n gba tiẹ̀, ṣé wọ́n fẹ́ràn ẹ, ṣé wọ́n fẹ́ kó tẹ̀síwájú?
Káìkàì, àwọn wo?
Bí ó ṣe rí nìyẹn.
Ṣé àwọn ọ̀rẹ́ àbálájọṣiṣẹ́ pọ̀?
Ẹ mọ̀, ọ̀rẹ́ Bẹ́ẹ̀ ni. Ẹlòmíràn wò pé, ah, ẹni yìí ni mo rí lórí ẹ̀rọ amóhùnmáwòrán, báwo ló ṣe ṣe, ìgbà wo ló bẹ̀rẹ̀?
lórí Kalamisàn.
Sáré débẹ̀.
Ṣé mọ̀ bí èèyàn ṣe rí nìyẹn.
Níta ní kí ló kọ ẹ̀ nílé aláró.
Ah, gẹ́gẹ́ bí iṣẹ́ wa, ìránṣẹ́ Olúwa, a máa fìfẹ́ fáwọn ọmọ rà náà ni. Èèyàn mélòó la fẹ́ máa bá jà? Wọn ò ṣe bá jà.
Bẹ́ẹ̀ ni.
Torí lára wa, a máa jèrè ọkàn. So wọn ò ṣe bá jà, ìfẹ́ la máa fi fà wọ́n mọ́ra.
Ìfẹ́ ni, ìfẹ́ ni. Ó ṣe pàtàkì. Eléyìí tó jọ àwọn àdojúkọ. Ẹ jẹ́ n sáré kúrò nídìí iṣẹ́ orin ẹ̀mí díẹ̀. Ẹ sọ pé ẹ ṣe iṣẹ́ olùkọ́ fún bí ọdún 10 láì gbà kọ́bọ̀. Kí ni àwọn nǹkan tó ń fún yín ní, tó ń keep yín going láwọn ìgbà yẹn?
Mo ń ṣe okòwò kéékèèké bí ká ṣọṣẹ, bí ká kọ́ ọmọ ní lesson. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo fi ń, torí pé ó fún mi láyè láti lè mójútó àwọn ọmọ mi. So ìdí yẹn gangan gangan mo yẹ ní pé iṣẹ́ tí mo yàn láàyò nìyẹn. Torí mo fẹ́ràn ọmọdé. Mo dẹ̀ fẹ́ bí wọ́n ṣe máa dàgbà nínú Ọlọ́run.
Ẹ fẹ́ràn ọmọdé.
So àwọn Àwọn nǹkan tí mo tó ń keep me going nìyẹn. Torí ẹ̀mi ò ṣe ro owó yẹn gbà yẹn. Ìgbà tí ibi tí mo ti ṣiṣẹ́ gan, àwọn tó jẹ́ ọ̀gá mi lẹ́nu iṣẹ́ ní, à, àwọn nífẹ̀ẹ́ síwà tí mò ń wù ó, pé wọ́n ti ẹ̀ lè mọ̀ pé mi kì í ṣe full staff. Pé màá ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́. Gbogbo nǹkan tí àwọn ọ̀gá mi ń wò pọ̀ nìyẹn tó fi rò pé nígbà tí àyè sílẹ̀, ẹni yìí la fẹ́. Torí pé àwọn tí ń bá ṣiṣẹ́, àwọn mo tí ń bá wọn ṣiṣẹ́, wọ́n ti mọ irú ìwà tí mò ń wù.
Tẹ́ ẹ lè wù.
Wọ́n dẹ̀ ti mọ akitiyan tí mò ń ṣe nípa iṣẹ́ yìí. So òun ló bí tí wọ́n fi sọ pé ẹni yìí làwọn fẹ́.
Tẹ́yìn náà wá fi di òṣìṣẹ́ ìjọba.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ti wá di òṣìṣẹ́ ìjọba gangan, ìyẹn ti tọ́dún mélòó?
Ah, ó ti ṣe díẹ̀. Ó máa lọ pé ọdún 9.
Ah, ẹ̀yin gan ti pẹ́ lẹ́nu.
Kì í ṣe kéré mi o.
Ah ah, ọ̀rọ̀ 20 ọdún là ń sọ̀rọ̀ yìí.
Ọdún 9 sí 10, bẹ́ẹ̀ni.
Tẹ́ ti di òṣìṣẹ́ ìjọba. Ṣé ẹ wá lọ kàwé gboyè láti?
Mo kàwé gboyè, mo ṣetán. Mo ní ìgbà tí mo ti wá gbé gbà pé mo kí n sinmi ìwé díẹ̀ láti lè face musical career. Bẹ́ẹ̀ni.
Láti lè face music career. Ẹ jẹ́ n ṣe báyìí. Láàárín ọdún 10 tẹ́ fi ṣiṣẹ́ fún ìjọba yìí, láì gbà kọ́bọ̀ yìí, kí ni àwọn nǹkan tó ju yín rí?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí dáadáa ni. Láàárín ẹ̀ mo ṣègbéyàwó. Láàárín Ọlọ́run ṣàánú fún mi, mo bímọ, mo dọlọ́mọ. Láàárín ẹ̀ mo mú mi ní iṣẹ́ òkòwò ti tèmi. Torí àkókò wà fún ẹni tó ń ṣe teacher láti lè ṣe nǹkan míì, àfi tó bá ṣọ̀lẹ ló ní lè ṣe. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn àdojúkọ ńkọ́?
Àwọn àdojúkọ yẹn náà mo ti sọ lẹ́ẹ̀kan yẹn.
Àwọn tó dáa tó dáa lẹ sọ yẹn.
Mo ti sọ, ẹ mọ̀, àwọn èèyàn, ìgbà tí fún àpẹẹrẹ ìgbà tí mo wà lẹ́nu iṣẹ́ ńgbà yẹn tí mo gba kọ́bọ̀, three sets lọ gbà lẹ́yìn mi. Tó jẹ́ pé ọ̀gá mi máa ní ó yá lọ put wọn through, lọ train wọn. Màá máa sunkún sínú pé, à, àwọn ọmọ kéékèèké tó wá lẹ́yìn mi, lójú mi wọ́n ń gba promotion. Èmi dá ìdúró sójú kan ńbẹ̀. Ṣé ẹ mọ̀? Àmọ́ àwọn èèyàn kò yé àwọn èèyàn pé mi ṣe full staff because a dúpẹ́ fún Ọlọ́run pé a rí bí nǹkan tá à ń pass through.
Tàtẹ̀yìnwá. Bẹ́ẹ̀ ni.
Ẹ wàá fi kanra kọ́ wọn gbà tẹ̀ ń kọ́.
Ah, no, Ọlọ́run ò jẹ́ o.
Torí kálọ̀ mi lómi nìkanra ló fi máa máa kọ́ ẹ̀yin fẹ́ gba promotion àbí?
rárá o.
Àwa wà níbí báyìí láti
Kódà gan-an tó bá ṣe pé ó fẹ́ ṣe, ọkàn fẹ́ ṣe àárẹ̀, tọ́gà mi ò bá rí mi, àwọn Ọlọ́run á pè mí pé, à, níbo lo wà? Ọ̀gá ó rẹ̀ mí díẹ̀, wọ́n máa tún encourage mi torí wọ́n mọ̀ pé àwọn ń rí mi lò, mo dẹ̀ ń ṣiṣẹ́.
Ẹ̀ ń ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo nílò láti bèèrè nítorí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n wà nírú ipò yín tẹ wà ń gbà yẹn, tí wọ́n dẹ̀ ti kéwe, tí wọ́n ti rẹ̀wẹ̀sì, tí wọ́n dúró gbadé. Bẹ́ẹ̀ yín ṣe dúró gbadé nítorí ká ní ẹ̀yin náà ti takú sọ́nà ni. Nígbà tó ti tó bí ọdún 5, tẹ̀tí níbo, ọ̀gá wa gba iṣẹ́ yín jàre, mi ò ṣe mọ́.
Ṣe mọ́ o.
Kíní kan, àwọn ẹgbẹ́ mi ti ṣe kíní kan, ẹ̀yin ò kúkú rí bí fi mí sí. Ẹ mọ̀ pé ẹ ní dúró di àsìkò wọ̀nyí. Ṣé kí n wá bèèrè léyìí? Ṣé nígbà tí wọ́n wá fún yín níṣẹ́ yẹn, Tí wọ́n kọ orúkọ yín wọnú ìwé gangan, ṣé wọ́n ka àwọn ọdún tẹ̀yìn yẹn mọ́ fún yín?
Rárá o, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run. Eléyìí tó túmọ̀ sí pé sùúrù, onísùúrù ló máa ń jogún,
Olúwa nìyẹn.
A sì ti kọ́.
Ló máa ń jogún ayé. Ẹ jẹ́ padà sí ìdí iṣẹ́ orin ẹ̀mí. Kí ni àwọn nǹkan tí Mojí Praise tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ tó ń gbóná fẹlifẹli?
Gẹ́gẹ́ bí mi ṣe sọ lẹ́ẹ̀kan, afẹ́fẹ́ ìyípadà ó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti ire gbogbo látòkè wá. Ohun méjèèjì yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ṣé ẹ fẹ́ kọ lára ẹ̀ fún wa àbí ẹ fẹ́ kí copyright kan di?
Ah,
Èmi ò tiẹ̀ máa play ìjíròrò òwúrọ̀ fún wọn.
Kò sí.
A kọ date sí. Tá a bá gbọ́ pínpín, a kàn wá play ìjíròrò òwúrọ̀ ni.
Àǹtí Ọlá, gẹ́gẹ́ bí mi ṣe sọ lẹ́ẹ̀kan, orin tó bá gbà láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́, ẹlòmíì ò lè kọ. Àkọlé orin yẹn lè jẹ́ bákan náà, ṣùgbọ́n nǹkan tó wà nínú ẹ̀ ó máa yàtọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí o gbà látọ̀dọ̀ ẹ̀mí mímọ́, kò ń ṣe pé ìwọ náà lọ copy ẹ̀ lọ́dọ̀ èèyàn. So kò sí bọ́yẹ fẹ́ kọ́ tó máa dàbí ẹni tó lórin.
Tó ń dàbí ẹni tó wọ́n ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Ó yá, èwo lẹ fẹ́ kọ wá fún wa bẹ́ẹ̀?
Ó dà, máa fún wọn ní díẹ̀ nínú afẹ́fẹ́ ìyípadà.
Ó yá, ẹ jẹ́ a gbọ́.
Afẹ́fẹ́ ìyípadà, jẹ́ kó fẹ́ sí mi. Afẹ́fẹ́ ìyípadà, jẹ́ kó tù mí lára.
Kó tù mí lára.
Bí ìjì bá ń jà, tí yánmú lórí ilẹ̀, Olúwa jọ̀wọ́ wá gbé mi dìde.
Ó yá.
Ṣé fẹ́ ká kọ́ lẹ́ẹ̀kan sí?
Ah, ká kọ́ lẹ́ẹ̀kan sí. Kọ́ra wọn síǹkì sí wa ní ọpọlọ bá
Orin yẹn tiẹ̀ bá àsìkò.
Àsìkò ẹ mọ̀, gbogbo nǹkan tá à ń là kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Lóòtítọ́ ìlú ò fara rọ o, àmọ́ àánú Ọlọ́run là ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Kí àánú Ọlọ́run má fi wá sílẹ̀. So òun ló bí orin yẹn.
Àmín, àmín.
Afẹ́fẹ́ ìyípadà, jẹ́ kó fẹ́ sí mi. Afẹ́fẹ́ ìyípadà, jẹ́ kó tù mí lára.
Ó yá.
Bí ìjì bá ń jà, tí yánmú lórí ilẹ̀, Olúwa jọ̀wọ́ wá gbé mi dìde.
Bó bá ń jà. Bẹ́ẹ̀ ni Olúwa jọ̀ọ́ wá gbé gbogbo wa dìde.
Àmín Jésù.
Wá gbé gbogbo olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ dìde.
Àmín.
Pátápátá afẹ́fẹ́ ìyípadà kó fẹ́ sí èmi, kó fẹ́ sẹ́yìn, kó fẹ́ sí gbogbo ojú tó ń wò wá lọ́jọ́ ti tèní. Ẹ sọ̀rọ̀ kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí pọ̀npọ̀n, n ò fẹ́ gbàgbé. Èkejì mi ní, orin ara ńkọ́, ṣé ẹ̀kọ́ ni? Ẹ̀yin ní àgbà yín láàyè. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí àwọn ìyàtọ̀ wo ló wà láàárín orin ẹ̀mí àti orin ara?
Orin ayé.
Ẹ ṣé, mo dúpẹ́.
Nínú ayé la wà.
Ẹ bá gẹ́gẹ́ bí àǹtí Ayọ̀ ṣe sọ, orin ayé ni.
Inside life.
Bẹ́ẹ̀ni.
Orin ayé. Ohun ayé, Bíbélì dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé ohun ayé máa báyé lọ.
Ohun ayé á báyé lọ.
Bẹ́ẹ̀ni, orin ayé ni.
Orin ẹ jẹ́ àyànnà náà ẹ̀ dáadáa o.
Orin ara.
Orin ara. Ṣé mọ̀?
Okay.
Àwọn olórin nísìnyí wọ́n ti máa ń ṣe àdálù dàpọ̀. Orin, wọ́n á ní orin lórin ń jẹ́. Rárá o, orin kọ́ lórin ń jẹ́ o. Ẹ mọ̀, orin ẹ̀mí, lára orin ẹ̀mí, ó máa ń túyàn lára. Ẹlòmíì ó lè wà nípò ìbànújẹ́. Àmọ́ tó bá gbórin kan, orin yẹn, ó lè jẹ́ orin yẹn ló máa ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ayé ẹni yẹn ní àkókò tẹ́ni yẹn wà. Orin ẹ̀mí nìyẹn. Ẹlòmíì ò lè ka Bíbélì lọ títí rẹpẹtẹ torí kò sáyè fún.
Kò sáyè.
Àmọ́ ó máa gbọ́ orin inú Bíbélì.
Lè ráyè láti gbọ́ orin.
Iṣẹ́ àlùfáà náà làwa náà ń ṣe. Torí orin nǹkan tó wà nínú Bíbélì là ń kọ jáde tí ayé ń gbọ́. So ó jẹ́ orin tó ń túyàn lára, ó jẹ́ orin tí ó ń yípò padà. Ó jẹ́ orin tí ó ń gbéyàn lọ síbi gíga. Orin ẹ̀mí nìyẹn. Àmọ́ orin ayé, a máa jó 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 jó, a máa làágùn. Ẹlòmíì àti ẹ̀ ṣe ṣe torí á mu ọtí yó, á ṣubú. At the end of the day, kí ló gain? Kò sí nǹkan kan. Á lóun pàrònú rẹ̀. Ṣùgbọ́n tí kété tí ọtí yẹn bá ká lára tó ti gbórin yẹn tán, á padà síbi ìrònú ẹ̀. Orin ayé nìyẹn.
Ẹ jẹ́ n bèèrè báyìí, ṣé orin kan wá wà? Ṣé àwọn orin míì tó jẹ́ orin ayé tí wọ́n ń ṣe orin ẹ̀mí, tí wọ́n ń túyàn lára, tó jẹ́ pé tí èèyàn bá gbọ́, wá pa orin yìí, ó dẹ̀ bá mi sọ̀rọ̀.
Àwọn ọ̀rọ̀ inú ẹ̀.
Àwọn ọ̀rọ̀ inú ẹ̀.
Ah, màá fẹ́ sọ pé, ẹ jẹ́ kí n lo ara mi fún àpẹẹrẹ. Torí kò ń ṣe gbogbo orin tí mo máa ń gbọ́ ni máa ń nífẹ̀ẹ́ sí. Kódà àwọn orin kan wà tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ inú ẹ̀ dá. Ṣùgbọ́n bó bá ṣe gbé ẹ̀mí máa sọ fún ẹ pé orin yìí kò ń ṣe orin tó tọ́. Ìwọ náà dẹ̀ mọ̀.
Ó túmọ̀ sí pé àwọn orin míì wà tó jẹ́ pé ọ̀rọ̀ inú ẹ̀ dá. Ṣùgbọ́n àwọn ibi tó ti jáde kò fi ògo fún Ọlọ́run.
Tó ti jáde, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kò fi ògo fún Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni. Àwọn nǹkan yìí tí mo fẹ́ mọ̀, òun náà lẹ ti rọra yànnàná Fún wa ní díẹ̀díẹ̀. Ẹ ní ká máa retí afẹ́fẹ́ ìyípadà àti
ire gbogbo.
Ire gbogbo látòkè wá ní kò pẹ́ kò pẹ́. Ṣé ti fọjọ́ sí?
Nínú ọdún yẹn rárá, àti fọjọ́ sí.
Nínú ọdún yìí náà ni.
Bẹ́ẹ̀, nínú ọdún
Ìgbà lẹ wá wò tẹ fẹ́ gbé àwo orin míì bọ́ta?
Kò ń ṣe ọdún yìí, ṣùgbọ́n máa gbé single àwọn orin méjèèjì yẹn jáde.
Wọ́n á sì gbé àwọn Single jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bóyá kí èmi sọ pé ire gbogbo yẹn ni kí ẹ máa fi ọkàn sí, tẹ máa fi dágbére fún wa tán pátápátá, léèní tá bá ti mú ètò lọ sí ìdánidúró. Kó tó wá di pé a máa mú ètò lọ ibi ìdánidúró, àwọn àdojúkọ wo lẹ ti bá pàdé láàárín, torí ẹ sọ̀rọ̀ kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, òun ló fẹ́ kí n fẹ́ béèrè ìbéèrè yẹn. Tí n bá ti béèrè, ẹ máa rántí ọ̀rọ̀ tẹ sọ. Àwọn àdojúkọ tí ẹ bá pàdé láàárín ọ̀gá àti àwọn ọmọọṣẹ́ olórin tá à ń kó káàkiri, àwọn àdojúkọ wo lẹ ti bá pàdé?
Ṣé mọ̀, ènìyàn là ń dì pẹ̀lú. Bíbélì dẹ̀ sọ pé ènìyàn ẹlẹ́ran ara. Ìwà oríṣiríṣi ló wà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ibi tá ti lọ ṣe iṣẹ́ ìránṣẹ́ kọ́ la ti máa ń gbowó. A lè dé church mi, pastor yẹn á sọ pé "God bless you."
God bless you. God bless
Ṣé àwa ní lọ́lé ni, a lọ́lé.
Ọlọ́run àwọn ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run wo ọmọ rẹ.
Ẹlòmíì àti ẹni ó yá kó drop account number, wọn á máa rí yín bóyá tó bá máa rí wa lọ́la. Ṣáà ní lọ́lé ni. A lọ́lé, ọmọ mi kò fẹ́ bẹ́ẹ̀ gbọ́ pé kò sówó. Ṣé mọ̀?
Ó ń yé mi.
Kò fẹ́ bẹ́ẹ̀ gbọ́ story, àwọn ọmọ ọ̀sìn wọn fẹ́ gbọ́ Story tí wọ́n ní pé owó, owó, owó yìí ni.
story. Ṣá ti kówó bọ́ta. Lẹ́yìn èwo, èé ó tún ni.
Owó yìí ni. Ṣùgbọ́n mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo ní láti fi lè máa gbà wọ́n pẹ̀lú ìwà wọn bó ṣe rí. Bóyá wọ́n ṣe dáadáa bí wọ́n ṣe dáadáa, a ní láti fìfẹ́ hàn sí wọn láti gbà wọ́n mọ́ra. Bí ọ̀rọ̀ àwọn ọmọ òde òní ṣe rí nìyẹn.
Bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Kí lẹ̀yin wá rò pé ó ń fà á tí àwọn ọmọ yìí náà fi ń ṣe báyìí?
Ah, àkọ́kọ́ máa sọ pé
Torí máa béèrè pé ṣáwọn ò sí inú ẹ̀mí mọ́ ni àbí bó?
Àkọ́kọ́ máa sọ pé kò sí ìbẹ̀rù Ọlọ́run, kò fi bẹ́ẹ̀ mú wọn lókun àyà wọn dé góńgó, ìyẹn alákọ̀ọ́kọ́.
Lókun àyà.
Ẹlẹ́ẹ̀kejì, ìlú wa kò encourage wa.
Kò fararọ.
Wọ́n jẹ́ kí, torí then social media no to help. Tẹ́ bá sí ṣí social media lénìí, bí wọ́n flaunt car, wọ́n flaunt luxury, luxury, luxury.
Bọ́ndú, bọ́ndú.
Wọ́n fẹ́ ká mọ̀ pé ibì kan tiẹ̀ wà tó ń jẹ́ yà, tó jẹ́ management.
Management.
Wọ́n fẹ́ ká mọ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, packaging ló ń ṣe. Ẹlòmíì, kò ṣe pé nǹkan farara òfun bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ̀. Ṣùgbọ́n ó fẹ́ torí pé àwọn kan tí ń ṣe, òun náà fẹ́ darapọ̀ mọ́, òun fẹ́ ṣe. Kò dẹ̀ tí tó level yẹn o. Ebi ń pa o, ṣùgbọ́n ò fẹ́ kó mọ̀ pé ebi ń pa ẹ́, ó fẹ́ package. Iṣẹ́ tí social media ń ṣe ń sìn nìyẹn.
Fẹ́ package.
So k'Ọlọ́run ṣàánú wa. Then àwọn ọmọ náà, wọn ò fẹ́ ready àti ṣiṣẹ́. Bíbélì ní ohun tó bá fọwọ́ ṣiṣẹ́ fún ló máa pẹ́.
Lọ́wọ́ èèyàn.
Wọn ò fẹ́ ní sùúrù yẹn. Kán ṣáà ti rówó, owó, owó ni.
Ṣáà ti rówó.
Nǹkan tó ń lé nìyẹn.
Kèmí ṣá ti lówó.
Olè ló bọ ọmọ jẹ́.
Àwa mọ̀ bóyá olè náà dẹ̀ ni wọ́n wá ń ṣe.
Ọlọ́run ṣàánú wa.
Ẹni tó bá sì ti ṣe olè, tọwọ́ pálábẹ̀ bá sì ti ségi, tí ẹ ti tán nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma.
Ìyá wa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ti sọ́nà, Ọlọ́run á jẹ́ kí àwọn ọ̀dọ́ àti gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn wa kí wọ́n máa gbọ́, kí wọ́n máa gbọ́, nítorí pé ó di dandan kán gbọ́, ó di dandan ká wa máa sọ.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí olórin kan ló ní ẹ jẹ́ á máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìkà yìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á máa bá wọn sọ, torí tó bá dọjọ́ kan náà, á stick sí etí wọn. Wọ́n á dẹ́ gbọ́, wọ́n á gbọ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Nítorí àsìkò wa ó ti sáré, ọ̀rọ̀ pọ̀ tèmi àti yín sì fẹ́ sọ. Ṣé tèmi bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣé ẹ máa dáhùn?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wá. Wọ́n ti ṣèlérí o. Wọ́n ṣèlérí nínú ilé agodo. Ṣùgbọ́n màá sì fún yín ní ààyè kékeré kan tó bá ní nǹkan tó ń gbé yín ní ọkàn tẹ fẹ́ bá àwọn ará ilé sọ, bóyá kẹ́ sọ níṣẹ́jú àyá.
Mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ará ilé wípé ẹ jẹ́ ká mú ojú tó àwọn ọmọ wa. Ó ṣe pàtàkì.
Ọmọ wa lọ́jọ́ ọ̀la wa o. Gẹ́gẹ́ bí ohun tí ìrírí mi gẹ́gẹ́ bí olùkọ́. Ọmọ wa lọ́jọ́ ọ̀la wa, kò ń ṣe iṣẹ́ tá à ń sáré lé. Àwọn òbí máa ń sáré lé iṣẹ́, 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 iṣẹ́.
Àtowó.
Àtowó. A fi ọmọ wa lẹ̀ fún sí ọwọ́ àjòjì. Àjòjì tẹ fi ọmọ yín lẹ̀ fún yẹn, ṣé ẹ mọ irú ìwà tí àjòjì yẹn ń wù? Àmọ́ bí ó tilẹ̀ wù iṣẹ́ tí à ń ṣe tó, ẹ jẹ́ ká fi àyè lẹ̀ ká gbọ́ ti ọmọ wa àti ẹbí. Ẹ tọ́jú ọkọ yín o, ẹ̀yin obìnrin. Ẹ dẹ̀ tọ́jú aya yín, ẹ̀yin ọkùnrin. Torí àwa ni orílẹ̀-èdè, àwa dẹ̀ ní ọjọ́ ọ̀la.
Àwa sì ní epistle tí ayé ń kà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, àlejò wa. A rí ẹ̀bùn kékeré yìí láti ilé iṣẹ́ Avila Natural tí wọ́n ń ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan, amú ara jọ̀lọ̀ àti amú ara gangan, ṣe yékéyéké. Àwọn nǹkan tí a lè fi sínú, tí a lè fi para, tí a tún lè jẹ sínú. Avila náà ni. Wọ́n ní Avila ń ṣe nǹkan. Avila ń ṣe nǹkan. Ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Avila ń ṣe nǹkan. Wọ́n ní ká fún yín jàre wípé ẹ ṣé tẹ wá sórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Avila Natural.
Avila Naturally, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ilé iṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
A máa ròkè sí, a máa gbòòrò sí jù báyìí lọ láṣẹ Èdùmàrè.
Àwọn tí ẹ ti bá wa fi èdè tíṣà, àwọn tí bá wa fi pè é. Wọ́n ti fi pè é. Wọ́n ní ẹ ṣeun gan ni ilé iṣẹ́ Avila tí ẹ ṣe ànáwọ́ sí. Sister mi, bẹ́ẹ̀ ṣe wá ń dágbére lórí ètò, ẹ bá mi sọ gbogbo social media handles yín pátápátá, ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé.
Facebook, Moji Praise. Capital M, capital P, Moji Praise. Àlàfo díẹ̀ láàárín Moji àti Praise. Ìyẹn Facebook. Instagram, Moji Praise Official.
Moji
Moji Praise Official. Then YouTube, Moji Praise YouTube channel.
Moji Praise. Ẹ wo gbogbo ibi tí ẹ ti máa bá wọn pàdé pátápátá náà, Mojí Praise náà ni. Gbogbo nǹkan tí ẹ fẹ́ mọ̀, ẹ lè mọ gbogbo ẹ̀ tán, ìwọ̀nba díẹ̀ táwa lè sọ lórí ètò lénìí. Àwa ti bèèrè, wọ́n sì ti sọ fún wa. Nínú gbogbo ẹ̀ náà dẹ̀ ré, a rí ẹ̀kọ́ tó pọ̀ náà mú. Gbogbo ẹ̀kọ́ tí a ti mú, tẹ̀yin náà ti mú. Ẹ jẹ́ ká fi sọ́wọ́ sí ká má fi jẹun. Èkejì mi, ó yá. Gbà lẹ́nu mi.
Ká má bá a dá láṣejù.
Bẹ́ẹ̀ ni.
Iléyá. Ó wá ranjú mọ́ mi. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, inú tèmi ti ń dùn lẹ́yìn. Ọba ní, ẹ jẹ́ ká Ilé là ń lọ.
Wáídì gan ti ń lé wa. Wáídì.
Àgbẹ̀ kan ò roko roko
Wáídì kódà. Ṣe ló ní. Tó, a fẹ́ ìṣe lọ lọ́jọ́ tòní, ṣẹ́jàre oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ sì bá wa fìfẹ́ náà jẹ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa náà lọ́jọ́ tòní, Mojí Praise. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ Avila. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ìkejì mi. Orúkọ mi ò yí padà. Yétúndé Adéyẹmí ọmọ dúdú Yẹmí lórúkọ tèmi. Tẹ́yin bá fẹ́ pàdé mi lórí ẹ̀rọ alátagbà, ẹ bá mi lọ sórí Instagram @ayọ̀ngbénu_alága. Ìpolówó báyìí, òun làgúnmu òwò.
Wọ́n ní o.
Ẹ tẹ̀ wá létí, ẹ kọ lẹ́tà sí wa,
ẹ jẹ́ ó sẹ̀
kó sẹ̀, jẹ́ ó máa sẹ̀, kó máa sẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí ní sáà tá a wà yìí. Mo darí ètò padà sọ́dọ̀ Lákàkà.
Ó ṣeun èkejì mi, sister mi, mo ní kẹ́yin máa gbáradì fún orin kan lẹ́ẹ̀kan. Ẹ má gbàgbé, ẹ mọ́ gbáradì. Ẹ o, àwa náà tí ń fi eléyìí dágbére lórí ètò náà ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀olúwa ṣeunlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tí ẹ bá fẹ́ tẹ̀lé èmi náà tàbí ẹni ọ̀rọ̀ kan tẹ fẹ́ bá mi sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fi yín ní èsì tó dára. Tẹ́yin náà bá dàbí olórin ẹ̀mí, Mojí Praise, tẹ fẹ́ bá wa darapọ̀, ẹ ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, a máa fi èsì tó dára fún yín. Kó tó wá di pé gbogbo wa tá wà lórí ètò yìí, a máa sọ pé ire àtayọ̀ láti fi pàdé lọ́jọ́ mi. Mojí Praise, ẹ gbórin yẹn lẹ̀, àbọ̀ ṣẹ́jú.
Thank you, Lord, for your goodness. 'Cause you brought me out from that miry clay.
Bẹ́ẹ̀ni.
And you set my feet on the rock to stay.
Bàbá mi.
Ire gbogbo ló wá mi rí.
Ló wá mi rí.
Ire ayọ̀ ìbùkún rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Your goodness and mercy dey follow me o.
Dey follow me o.
Thank you, Lord, for your kindness o.
Ó yá, ire gbogbo ló wá mi rí. Ẹ jẹ́ sọ tiyín, ire gbogbo ló wá èmi rí. Mi ò mọ tiyín o. Ayọ̀gbénu ò sọ tiẹ̀.
Ire gbogbo, ire owó, Àlàáfíà, ìkú baálẹ̀ ọrọ̀.
Ẹhẹ́n, ire gbogbo ló wá mi rí. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé kó dàbọ̀ ó dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.